BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àgbẹ̀ ló ń dárò, bẹ́ẹ̀ ni àlùkò ló ń kósùn lékelèké tẹ́ ẹ rí yẹn báyìí, òun náà ní kẹfún ìkànnì BGI TV. Àwa la ní ká mú ìròyìn wá fún yín lóní yàjóyàjó, ká sì fi tó yín létí gbogbo bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí la fi ń kíra wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrì, gbogbo ọmọ Odùduwà pátápátá níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa nílẹ̀ yìí ni tàbí lókè òkun. Ẹ káàárọ̀. Òní ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2023. Lágbára ẹ̀ṣẹ̀ Elédùmarè yóò sàn wá só, yóò sàn wá sọmọ, yóò sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Òní ọjọ́ àánú, àánú àfilé wa ṣe bùgbé, àfi ọ̀dẹ̀dẹ̀ wa àfi ṣe bùsùn láṣẹ Elédùmarè. Ìta tún ti dé lórí ètò wa, ètò yín lónìí, ètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ní gbogbo ìgbà, eléyìí tá a máa mú wá fún yín láràárọ̀ ọjọ́ Ajé sí ọjọ́ Àbámẹ́ta Sátidé. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀ pẹ̀lú olólùfẹ́ yín, ọmọ yín Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, oyè nẹ́kàn lórúkọ bàbá tó bí mi lọ́mọ, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kìnìún màjò méjì, ọmọ ẹdún ní sinmi ẹ̀ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n yín. Àtúntì dé láàárọ̀ òní, àtúntì gàtẹ́ ètò àti kó kinní ọ̀hún dé. Ẹ mọ bá a ṣe máa ń ṣe lórí ètò wa níkànnì BGI TV lójúmọ́ aláyọ̀. Tá a bá ti mọ́ wọn kókó eléyìí tó sọ nínú ìwé ìròyìn wá fún yín, ààyèbá níbi tẹ́ ti lọ pàdé Fẹ́lẹ́ Sport, níbi tó wọn ti máa mú ìròyìn eré ìdárayá wá fún yín. Nígbà náà láwa padà dé, táwa máa máa mú ìròyìn yẹn wá fún yín ní yàjóyàjó, tá a máa máa tọwọ́ bọnú ẹ̀ eléyìí tí ó ti jáde lójúmọ́ lẹ́wà tí tò níyè. Ẹ wo tí tòní yóò tún ní yàtọ̀. Ohun tó máa yàtọ̀ ń bẹ̀ ni wípé ìròyìn lọ́túnlọ́tún eléyìí tí a tún ti gbé dé ní àárọ̀ òní, òun ni a tún máa máa mú wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́n yín lọ́kùn òjọ̀kan èjèèjì. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa, ibi tá a wà ń bẹ̀ ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Níbo la wà ní YouTube? Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun ni YouTube channel wa. Ní Instagram ńkọ́? Gbàgede Ìmọ̀_22, ibẹ̀ la wà ní ojú òpó Instagram tá a wà ń bẹ̀. Ẹ wo, ẹ jẹ́ wá máa gbìnà ya gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, agbóṣùbà kárí fún yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń lù wá lọ́gbẹ̀ẹ́ ni, ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo ìgbà. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Láàárọ̀ òní, ó yẹ jẹ́ kí n máa gbìnà yá o. Látinú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ mú láàárọ̀ òní, òun lójú mi kọ́kọ́ bá o. Ìwé ìròyìn Daily Trust òun ló gbé jáde wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, etí yín mélòó? Ẹ wò ó, kò sí idán kankan o eléyìí tá a lè pa tá a lè máa fi tètè mú ìṣòro àti wàhálà kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àfi kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ ní sùúrù o. Ìwé ìròyìn Daily Trust òun ló gbé yẹn jáde láàárọ̀ òní. Látinú ìwé ìròyìn Daily Trust ni mo wọnú ìwé ìròyìn Daily Post, ìyẹn gbé jáde o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fásitì ìlú Ìbàdàn, ìyẹn UI, òun ló ti sọ fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé báyìí o wípé ẹ ní ọ̀rọ̀ kan o tàbí nǹkan kan láti lè sọ wípé ẹ ṣe kí ni o, ẹ fìdí rẹmi nínú àwọn ètò ẹ̀kọ́ yìí o, nítorí àsìkò rèé fún yín o láti kàwé dójú àmì dáadáa.
Látinú ibẹ̀ yẹn ni mo ti wọnú ìwé ìròyìn The Nation ló gbé mi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórílẹ̀‐èdè United Arab Emirates, wọ́n ti ń fò fáyọ̀ báyìí o. Wọ́n ní bí ìgbà tí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó dá ẹ̀mí padà sí wọn lára ni o. Ìràpadà gangan òun ni jẹ́ ká pe eléyìí o fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀‐èdè United Arab Emirates. Láti bẹ̀, nínú ìwé ìròyìn The Nation yẹn náà bákan náà, aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti pàṣẹ o wípé kí wọ́n lọ san gbogbo àwọn owó ìtanràn àti owó ẹ̀tọ́ eléyìí tó yẹ fún gbogbo àwọn ajagun tí wọ́n ti kú sójú ogun, kí wọ́n tètè lọ san o fún àwọn mọ̀lẹ́bí wọn ní kọ́mọ́nkébé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ yẹn nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní. Ẹ wò ó, tẹ́ ẹ bá ti ń rí ajá eléyìí tó ń sáré lenjelenje tó ń lé ẹni tó jẹ́ olùṣọ́gbà, ẹ rí wípé ọmọ ìyá méjèèjì wọ́n ti padà déwèlé nìyẹn o. Àwọn ọlọ́pàá wọ́n ti rọ́wọ́ tó ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò NDLEA àti NSCDC, ìyẹn Civil Defence, látàrí kíni o. Ẹ wò ó bí gbogbo àwọn nǹkan yẹn ṣe jáde nínú ìròyìn òun náà lẹ́gbọ́. Ìpínlẹ̀ Imo lélẹ́yìí ti ṣẹlẹ̀. Kí ló dé tí àwọn ọlọ́pàá tí wọ́n tún ráwọ́ tó àwọn ẹ̀ṣọ́ aláàbò míì? Kí nìkan tí wọ́n ṣe? Ìyẹn ló mú mi wọnú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní o. Ẹ wá wojú olùṣọ́ àgùntàn kan o tó pera rẹ̀ ní Pásítọ̀ Michael, tó jẹ́ gbajúgbajà ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn. Òun ló jẹ́ pé àwọn ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àbọ̀ ara ẹni làbò ló NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, wọ́n ti rọ́wọ́ tó báyìí o. Ó ti ń ṣẹ́jú pàkópàkó látàrí pé kí ni o, ó lu àwọn ọmọ ọjọ́ rẹ̀, ó lù ú ní jìbìtì. Ìwé ìròyìn Leadership òun ló gbé yẹn jáde láàárọ̀ òní. Bí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ akẹ́kọ̀ọ́, bí wọ́n ṣe ń gbáradì sílẹ̀ láti wọlé fún sáà míì lọ́jọ́ Ajé tí ń bọ̀ yìí, nínú ìwé ìròyìn Leadership òun ló gbélé jáde wípé àjọ kan rèé o, wọ́n ti fẹ́ pawọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí láti lè mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ ọ̀rọ̀ jáde o. Ẹ ní kí làárẹ̀ sọ báyìí o? Ààrẹ ti sọ wípé kí wọ́n lọ ṣe ìwádìí o ohun tó ń ṣokùnfà kí ọkọ̀ ojú omi kó máa yí dànù lóòrèkóòrè, eléyìí tó ń jẹ́ kẹ́ẹ̀mí àwọn èèyàn kó máa ṣòfò ní gbogbo ìgbà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ pé gbogbo àwọn ẹ̀kọ́ tó kàn, gbogbo àwọn ẹ̀ka tó kàn gbogbo, kí wọ́n lọ ṣe ìwádìí ní kọ́mọ́kébé. Òun fẹ́ gbọ́ báyìí báyìí o. Ìròyìn eléyìí tí ojú mi báyìí òun ló bani nínú jẹ́ púpọ̀ o. Bí gbajúgbajà olórin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, òun ló ti ṣe kíni o, ló ti ṣe bẹ́ẹ̀ tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o lánàá òde òní lẹ́ni ọdún 27. Ẹ wò ó, gbogbo àwọn òròyìn ńlọ́lọ́kan òjọ̀kan èjèèjì òun náà lá máa mú wá fún yín. Eléyìí tá a ti sọ àwọn kókó inú rẹ̀ ń jáde fún yín. Bí n bá lọ tí mo dókè lọ́hùn-ún tá a lọ pàdé Fẹ́lẹ́ Sport fún ìròyìn eré ìdárayá, tí n bá máa padà dé, a máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. À ń lọ kábọ̀. Olúṣọlá Olómi Ọgbọ́n ló wà ń kalẹ̀ pẹ̀lú yín.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí Ọpẹ́ fọba Latif, àánú la rí gbà láti wà pẹ̀lú àwọn alààyè ènìyàn láàárọ̀ òní. Ọpẹ́ fún Ọlọ́run, alihamdulilayi, ògo ní fọlọ́run lókè ọ̀run. Látòrí pápá BGI TV lẹ́tọ̀ tí ọpọ́n súnkàn báyìí, abala kan rèé nínú ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá. Ẹ mọ̀ bá a ti máa ń ṣe, a máa ń gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá ẹsẹ̀ kúkú ilé láti ń kẹ̀ṣọ́ ròde láti máa ń gbé lọ sí òkè òkun, ilẹ̀ òkèrè. Tàbá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá, ṣe ti gbàgbé ni? Ẹ má gbàgbé o. Ẹ jẹ́ kí n rán yín létí tó bá ṣeé ṣe pé ẹ ti gbàgbé pé ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè, torí pé eré ìdárayá tẹ̀rí yẹn ó dá fún àgọ́ ara. Ẹ yẹ ká tẹ̀ sọ wájú láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò láàárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé mo dáhùn, àwọn kan pè mí ní Fẹ́lẹ́ mo dáhùn, àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́. Mo ní ìtẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Èmi náà ní atọ́kùn ètò láti orí pápá BGI TV láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀yà ẹ jẹ́ ká tì í síbú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ bá a ti máa ń ṣe, ilé láti kẹ̀ṣọ́ ròde, ká tó máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ yìí. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa, ìyẹn Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápá bẹ̀, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹ wá tó wa wò kẹsì rí i pé dídùn lọ́sàn-án aṣọ fún yín. Ẹgbẹ́ kínní wá àwa ló kàn nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ní pápápá, ó ti délẹ̀ o. Ìròyìn eré ìdárayá ni o. Ẹni tí wọ́n sọ pé ó kú, wọ́n ti sọ pé kò kú mọ́. Ayé ọmọ aráyé sọ pé adégún, wọ́n tún ní adé ògún mọ́. Ló dífá fún ìròyìn kan tí mo fẹ́ fi ṣe òkèlè àkọ́bù láàárọ̀ òní. Lánàá la gbọ́ awuyewuye pé wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá fún agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Wadi Wadrum. Ní báyìí wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, arákùnrin yìí, wọ́n tún ti yí òun padà nígbà tí ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NFF lórílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Gusau, bó ṣe pa á láṣẹ fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lágbo ti àwọn obìnrin, bó ṣe pa á láṣẹ fún wọn wípé kí wọ́n lọ jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Randy Waldrum, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, kọjọ sọ̀rọ̀ pọ̀, kọjọ fikùnlukùn láti rí pé ó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons. Ní báyìí ni wọ́n ti wá gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, wọ́n ti pàṣẹ fún wa o láti lọ jókòó pọ̀ pẹ̀lú Randy Waldrum láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà yóò ṣe já sí láàrin àjọ NFF àti Randy Waldrum, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbàjẹ ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons. Ẹ wò, wọ́n ti pa á láṣẹ o. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká tẹ̀síwájú. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè kan tí wọ́n wà ní orílẹ̀-èdè àgbáyé tí wọ́n jẹ mùdùmúdùn orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n nífẹ̀ẹ́ sí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń pariwo sókè o wípé ẹ wò ó, a fẹ́ jẹ́ kí ìbáṣepọ̀ kó wà láàrin Taiwo Awoniyi àti Victor Osimhen lọ́wọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Wọ́n sọ eléyìí di mímọ̀ látàrí bí àwọn èèyàn ṣe ń gbórí ẹ̀rọ ayélujára fi ọ̀rọ̀ ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tọ́rọ̀ kàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, wípé ẹ wò ó, combination iwájú yẹn tí ẹ lò kẹ́yìn yẹn ní tí ó wáyé láàrin Osimhen àti ẹni tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lórílẹ̀-èdè England, ìyẹn Taiwo Awoniyi, àjọṣepọ̀ wọn lọ́wọ́ wájú yẹn ó ṣe bẹ́ẹ̀, ó múnádóko dáadáa. Torí ìdí náà, ìbá dára kí wọ́n máa lò wọ́n bẹ́ẹ̀ papọ̀ tí wọ́n bá láǹfààní láti ní ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí àwọn méjèèjì bá kópa níbẹ̀, kí wọ́n lò wọ́n, torí pé eléyìí á ṣe ìrànlọ́wọ́ fún ọwọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, Pàápàá jùlọ bí a ti ṣe ń gbáradì fún ìdíje àgbáyé, ìyẹn World Cup ti ọdún 2026, nígbà tá a máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ tí ó máa gbé wa débẹ̀. Bákan náà, bí a ṣe ń palẹ̀mọ́ fún ìdíje ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Côte d'Ivoire lọ́dún tó ń bọ̀, òun ló jẹ́ kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles máa pariwo pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ máa lo Victor Osimhen àti Taiwo Awoniyi papọ̀ lọ́wọ́ wájú tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ máa ṣáná nọ́mánọ́mà ní orílẹ̀-èdè àgbáyé àti ní ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn nípa ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, orílẹ̀-èdè Nàìjíríà náà láṣìwà o. Ẹnìkan tó ti fi ìgbà kan rí da ipò kíní, tó ti fi ìgbà kan rí mú ipò kíní, tó ti gba bàǹtẹ́ ìjà WC Continental Federation Light Heavyweight Champion, Godsday Apa, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni o. Òun ló ti rọ gbogbo àwọn ènìyàn tó dàbí alẹ́nulọ́rọ̀, àwọn èèyàn gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn iléeṣẹ́ aládàáni wípé àsìkò ti tó kí wọ́n máa ṣe àtìlẹ́yìn fún ẹ̀ṣẹ́ kíkàn, ìyẹn boxing, lórílẹ̀-èdè Nàìjíríà, látàrí pé gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀-èdè Nàìjíríà ó ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa lọlẹ̀ tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ lòun fi sọ ọ́ di mímọ̀ sí ìgboro ayé. Ẹni tó ṣẹ̀wá láti ìpínlẹ̀ Bayelsa, ìyẹn Harper, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wálẹ́nuwò èyí tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan tó gbajúgbajà dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, lásìkò yìí tí mo jẹ́ ẹni tó dàbí alága tí yóò máa rí sí ọ̀rọ̀ ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi ò ní fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, àti rẹ̀yìn àti wà ní ibi tó ṣe bẹ́ẹ̀ tí ò nítumọ̀ dáadáa tá a bá sọ̀rọ̀ nípa ti ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀‐èdè àgbáyé. Mo wá fi àkókò yìí rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà bá kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú, tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n ṣe àtìlẹ́yìn, kí wọ́n gbárùkù ti ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n wá ẹnìkan tí ò léyàn, tí ò jámọ́ kankan, táwọn èèyàn ti rò pin wípé kò lè ṣohun rere, kí wọ́n lọ múrúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ mọ̀ wípé ìdájọ́ ọwọ́ ó wà fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ti ẹ̀ṣẹ́ kíkàn, kí wọ́n lọ gbé jáde láti ṣe àtìlẹ́yìn fún kó lè mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, owó rọ̀gbùrọ̀gbù ló wà níbi ẹ̀ṣẹ́ kíkàn ti orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá lè farabalẹ̀, torí pé tójú bá farabalẹ̀ àárímú. Ó rọ̀ wọ́n o ń pé kí wọ́n lọ ṣe àtìlẹ́yìn lágbo ti ẹ̀ṣẹ́ kíkàn lórílẹ̀-èdè Nàìjíríà. Láti bẹ̀, jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèèrè? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Ẹnìkan ti sọ̀rọ̀, kí lórúkọ rẹ̀? Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù tí mo fẹ́ mẹ́nu bà yé ni wọ́n láǹfààní láti gbé wọlé sínú ikọ̀ Barcelona ní ọjọ́ tí pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù fẹ́ tẹnubọ epo lágbàáyé. Joao Cancelo, òun la agbábọ́ọ̀lù yìí o. Ó ti wá sọ ọ́ di mímọ̀ fún ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá Barcelona àti gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn wípé gbogbo ohun tí Xavi Hernandez bá bá mi sọ, òun ni màá máa gbọ́ sí lẹ́nu gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá mi tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó sọ gbogbo eléyìí wípé òun ò fẹ́ ní àwọn ohun tó ti ṣẹlẹ̀, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí òun lẹ́yìn láàrin akọ́nimọ̀ọ́gbá Pep Guardiola tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Manchester City àti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Bayern Munich, ibi tó ti lọ lo àdéhùn àyálò. Ó ní òun ò ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn ẹni yìí, torí náà lòun ṣe kẹ́kọ̀ọ́ láti pa àwọn nǹkan tóun ti ṣe sẹ́yìn, wípé gbogbo ohun tí Xavi Hernandez bá bá òun sọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni òun máa gbọ́ láti rí i pé òun rí dáúlà òun rí lò dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Joao Cancelo, agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ Barcelona, òun ló mẹ́nu bà ọ̀rọ̀ yìí. Ẹ wo, ẹ jẹ́ kí n tún tẹ̀sọ́ wájú. Ṣe rántí Frank Lampard, ẹnì kan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Chelsea àti ẹni tó tún fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, àyẹn akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ wọn, òun ló ti ń sọ ọ́ di mímọ̀ wípé ẹ̀kọ́ ti fẹ́ ṣojú mímu fún Frank Lampard o láti mọ ikọ̀ agbábọ́ọ̀lù tí yóò máa lọ ṣe bẹ́ẹ̀ jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn níbẹ̀. Ìròyìn tí wàá sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ Lyon, ikọ̀ agbábọ́ọ̀lù Lyon lórílẹ̀‐èdè France ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Frank Lampard láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá.
Wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Laurent Blanc, òun ni akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Lyon tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí wọ́n ti lè dànù pátápátá o. Lọ́ fi wọ́n ṣẹwọ́ sí Frank Lampard ní pé jọ̀ọ́, wá bá wa tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lyon. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Gbogbo àwọn ìròyìn yìí, àròjọ musolókù àbáníkà máa mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Alex Iwobi ó ti padà sí ibùbá ìgbáradì o, níbi tí ó ti ń bá àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe ìgbáradì fún ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL. Ó ti padà sínú ikọ̀ Fulham. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ tẹ́ bá sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí pé agbábọ́ọ̀lù yìí ló ti ní ìfarapa, èyí ni kò fún láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ dáadáa. Èyí ló wá sọ di mímọ̀ wípé lẹ́nìí tí òun ti padà sí orílẹ̀-èdè England, òun ti wà ní ibùdó ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Òun sì ti ń gbáradì láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lẹ́yìn tó darapọ̀ mọ́ wọn láti inú ikọ̀ Everton. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹni tí ń ṣe Lionel Messi kò láǹfààní láti kópa fún orílẹ̀-èdè Argentina lánàá, ṣùgbọ́n wọ́n gbàgbé ọ̀rọ̀ Messi o. Wọ́n ní Messi, láìsí Messi lé àwa gangan ajẹ́sítà fúnra wọn. Èyí ni ọ̀rọ̀ tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Argentina fi dáhùn lánàá wípé àwọn tó gba gbásùn lọ́yẹ́ láìsí Messi nílé, níbi tí wọ́n ti fi ìyà panu fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Bolivia. Àmì ayò 3-0 ni o ni wọ́n fi ṣe yà fún orílẹ̀-èdè Bolivia. Enzo Fernandez ó score, Nicolas náà gbá góòlù kan wọlé, Nico Gonzalez òun náà ó láǹfààní láti mi àwọn, ló fi jẹ́ 3 lápapọ̀, èyí tí wọ́n fi jáwé olúborí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Bolivia. Wọ́n ní Messi kò sílé, ṣùgbọ́n a jẹ́ kí ó yé gbogbo àwọn èèyàn tí wọ́n ń doubt wa, tí wọ́n ń ṣiyèméjì nípa wa pé láìsí Messi a lè ṣe kankan. Wọ́n ṣe gudugudu méje o, yàyà mẹ́fà. Ẹ jẹ́ ká máa fi lè ká díẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bá ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ ìfipákó ẹnìkan lẹ́nu tó wáyé láàrin ẹni tí ń ṣe ààrẹ àjọ ẹni tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain, Luis Rubiales? Òun ni ẹni yìí tó fi ipá lọ́kọ agbábọ́ọ̀lù kan lẹ́nu tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Spain, obìnrin ni o. Hermoso ní orúkọ agbábọ́ọ̀lù obìnrin yìí. Àtìgbà náà ni wọ́n ti ń fà á láṣọ wípé ìwà eléyìí kò tọ̀nà tó lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ló mú kí arákùnrin yìí kó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye pé ó jẹ̀bi ẹ̀sùn náà. Ṣùgbọ́n ní báyìí, àwọn èèyàn tún sọ fún wípé wò ó, lọ tọrọ àforíjì lọ́wọ́ arábìnrin yìí tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Barcelona lágbo ti àwọn obìnrin. Ó wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ẹ má fi ojú burúkú wò mí o, ọkùnrin dáadáa ni mo sì jẹ́. Pẹ̀lú gbogbo ìwà ẹ̀sùn tí ẹ fi kàn mí lọ́rùn yìí, èmi ò dẹ̀ ní tọrọ àforíjì lọ́wọ́ Jenni Hermoso yìí látàrí pé mo fi ipá kò ó lẹ́nu. Èmi ò rí nǹkan kan nínú gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí o, torí pé èmi kò ṣe tèmi láti inú wa ni, láti fi èròǹgbà mi àti èròǹgbà ìdùnnú mi hàn lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ wo, ó ti sọ ó ti fi àáké kọrí ní pé òun ò ní tọrọ àforíjì lọ́wọ́ agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà máa padà yọrí sí, bóyá ó sì máa nígbẹ̀yìn gbẹ̀yìn àtọ̀rọ̀ àforíjì. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá fìfà jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò láti orí pápá BGI TV. Ẹ wò, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè o, kára yín lè máa jí pépé lóòrèkóòrè, torí pé eré ìdárayá tẹ́ rí yẹn ó dáa fún àgọ́ ara ọmọ ènìyàn. Nígbà míì tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápá bẹ́ẹ̀, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá ti múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wa àwa lókàn, ẹ wá tọ́ wa lò nípa ti ìpolówó ọjà, kẹsì rí pé dídùn lọ́sàn àsòfún yín. Ẹ wo, àfin tèmi ò nílò.
Ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dá àwọn kan pè mí ní Fẹ́lẹ́ Sport. Èyí tẹ́nu yín bá bà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Títí ìgbà mìíràn, ẹ má gbàgbé o wípé ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ó sì ń tẹ̀ sọ́wájú láàárọ̀ òní. Àwa làwọn máa ṣe kan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ padà láti ọ̀dọ̀ Fẹ́lẹ́ Sport eléyìí tó ti fún wa ní ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ má já dènà pẹ̀nù, ká má fọ̀ ọ̀pá pọ̀lọpọ̀lọ báyìí, ká má fi péjọ sàn án láàárín ajẹnimúni pẹ̀kọ̀rọ̀. Ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú ní pápápá. Ìròyìn àwọn ilé lọ́lọ́kanòjọ̀kan eléyìí tá a ti mú wá, ẹni tó jẹ́ ẹni tó ń gba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn, olórí ẹni tó ń gbà lámọ̀ràn lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo tí gbogbo èèyàn mọ̀ sí Àjúrí Ngelale, òun ló ti sọ fún orílẹ̀-èdè Nàìjíríà pé gbogbo èèyàn mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá gbọ́ dáadáa o, kò sí idán kankan eléyìí tá a lè lò láti lè fi kó gbogbo ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi kó o kúrò. Ngelale yìí òun ló sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí wọ́n ṣe lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan, níbi tó ti ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni àwọn àǹfààní eléyìí tí ìrìn àjò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó rìn lọ sí orílẹ̀-èdè India tí wọ́n lọ ṣe ìpàdé tí wọ́n pè ní G20 Summit, kí ni àǹfààní eléyìí tí yóò fún orílẹ̀-èdè Nàìjíríà yìí. Nígbàtí Àjúrì tó ń fèsì sí ìbéèrè eléyìí tí wọ́n bí léèrè yìí, òun ni ẹ ṣáà mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń gbé ìgbésẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan èjèèjì láti lè mú ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kété tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Òun ló ti ń gbé ìgbésẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan èjèèjì eléyìí tó ti wá fi mú kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà fi gbé ìgbésẹ̀ lọ sí orílẹ̀-èdè míì. Oníṣẹ́ tí wàá wo gbogbo ẹ̀ yìí eléyìí tá a sọ yìí, a gbọ́dọ̀ ní sùúrù dáadáa ni o, nítorí pé òun tẹ̀ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́pọlọ pípé ni wọ́n o, wípé wọ́n mọ̀ wípé kò sí idán kankan eléyìí tá a kọ̀ lè lò láti lè fi pa gbogbo ẹ̀rẹ́ lẹ́ẹ̀kan náà. A sì mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a ti jogúnba bí 50 ọdún sẹ́yìn. Nígbà táwa jogúnba láti 50 ọdún sẹ́yìn, ṣe wọ́n fẹ́ kí a pa kọ́ pa gbogbo ẹ̀rẹ́ láàrin ọdún kan ni? Ẹ̀tẹ́ ò bá gbàgbé ìgbésẹ̀ lè ti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbé nígbà tó wà ní gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ẹ lọ wo ìpínlẹ̀ Èkó nísìnyí, wọ́n ti ń jẹ àǹfààní rẹ̀ ni. Táwa náà bá lè ní sùúrù wípé gbogbo ìgbésẹ̀ tí ààrẹ fúnra rẹ̀ ń gbé yìí láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dàbí àwọn orílẹ̀-èdè tó dára jù lágbàáyé, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, a gbọ́dọ̀ ní sùúrù ni. Kò sí abracadabra kankan, bẹ́ẹ̀ ni kò tẹ̀ sí idán kankan eléyìí tá a máa pa tí gbogbo ẹ̀ máa kọ̀ fi lọ lẹ́ẹ̀kan náà. Àfi kára máa ṣe kí ni, kára máa yọ ẹsẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Láti ibẹ̀ yẹn ló mú mi wọnú ìwé ìròyìn Daily Post o láàárọ̀ òní, níbi tí ẹni tó jẹ́ olórí fásitì ìlú Ìbàdàn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébọ̀wálé, tó ti ń ṣiṣọ́ lójú eléyìí, tó ti ń bá àwọn akẹ́kọ̀ọ́ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sílé ẹ̀kọ́ fásitì náà, tó ti ń bá wọn sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ẹ ní ìkankan o láti lè sọ wípé bóyá nǹkan tó fà á rèé o tí a lè fi ṣe dáadáa nínú ètò ẹ̀kọ́ wa o. Ìdí rèé o tí mo fi ń sọ lè fún yín, ààyè ṣí sílẹ̀ báyìí fún yín ní kọ́mọ́kébé o láti tètè máa ka ìwé lóòrèkóòrè. Adébọ̀wálé òun ló ṣiṣọ́ lójú eléyìí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìgbaniwọlé fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé yìí lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni wọ́n ti gba àwọn tó lé ní 3,000 ní iye akẹ́kọ̀ọ́ tuntun tí wọ́n gbà wọlé fún sáà ọdún 2022 sí sáà ọdún 2023, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìgbaniwọlé yìí. Òun ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn tí wọ́n forúkọ sílẹ̀ lọ́dọ̀ rẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Ganiyu Saliu, òun náà sọ̀rọ̀ níbẹ̀ o. Lára àwọn tó wà níbẹ̀, òun náà ni igbákejì ọ̀gíwá ọ̀gá àgbà fásitì náà. Gbogbo wọn òun ni wọ́n bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀ wípé àǹfààní ńláńlá rè fún yín o, táwọn kan tí wọn ò ní, ṣùgbọ́n táwọn òbí yín tí wọ́n jẹ́ kẹ́yìn náà ní kọ́mọ́kébé báyìí tá a ti gbà yín wọlé sí fásitì ìlú Ìbàdàn, ẹ ní nǹkan kan láti lè fi sọ wípé ìdí pàtàkì rèé o èyí tó fà á tá a fi fìdí rẹmi nínú ètò ẹ̀kọ́ wa. Nígbà tí gbogbo wọn tí wọ́n pín wọn sí ìsọ̀rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan eléyìí tí wọ́n ti pè fún, tí wọ́n sì pín wọn síbẹ̀ náà ló tún gbà wọ́n lámọ̀ràn. Látinú òwe ìròyìn Daily Post òun láti gbé yẹn jáde láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn The Nation ló gbé mi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o, ló gbé mi lọ sí orílẹ̀‐èdè UAE, níbi tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ń fò fáyọ̀ ní kété tí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí gbígba ìwé ìwọ̀lú eléyìí tí orílẹ̀‐èdè UAE tó gbẹ́sẹ̀ lé fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fẹ́ wọ orílẹ̀‐èdè náà. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló ti ní ìpàdé pọ̀ pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè UAE yìí, ìyẹn Mohammed bin Zayed. Nígbà tí wọ́n jọ ní ìpàdé àsọ̀rọ̀pọ̀, òun náà ní ìgbésẹ̀ yìí òun ló gbé o. Tá ò bá gbàgbé, níbi ìgbà mélòó kan sẹ́yìn, òun ní orílẹ̀-èdè UAE ni wọ́n ti gbẹ́sẹ̀ lé ìwé ìwọ̀lú, ìyẹn físà, fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ẹni tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa, ìyẹn Godswill Akpabio, ó gbóṣùbà káre fún Tinubu wípé ìgbésẹ̀ tó gbé yìí láàánú ìṣẹ́jú àyáyé òun ni ìṣòro torílẹ̀-èdè Nàìjíríà tó ti ń kojú láti bí oṣù 10 sẹ́yìn tí wọ́n ti gbẹ́sẹ̀ lé ìwé ìwọ̀lú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè UAE. Ìkan nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi orílẹ̀-èdè UAE tí wọ́n fi bẹ̀ ṣe ibùjókòó, méjì nínú wọn òun làwọn akọ̀ròyìn bá sọ̀rọ̀ o, tí ìkan nínú wọn tó ń jẹ́ Olúwadèjì, nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, oníṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ti lò ó lé jù ní 40 ọdún ní orílẹ̀-èdè UAE yìí. Àwọn àṣẹ eléyìí tí wọ́n fi gbẹ́sẹ̀ lé ìwé ìwọ̀lú yìí, ó máa ṣe àkóbá ńláńlá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ó tẹ̀ ti ṣàkóbá ńláńlá fún àwọn kan, nítorí pé béèyàn bá ti wọ orílẹ̀-èdè UAE yìí, èèyàn ní àṣẹ láti lè ṣiṣẹ́ fún ọdún 2. Tí ọdún 2 ọ̀hún tó bá ti wá fẹnu sọlẹ̀ báyìí, kó tó di wípé èèyàn wá tún ìmíì ṣe, ó di dandan o kéèyàn tún lọ tún ìwé ìwọ̀lú ṣe o. Nígbà ọba ti wá gbẹ́sẹ̀ lé ìwé ìwọ̀lú tó ń jẹ́ físà yìí, ṣé a mọ̀ wípé kò ṣeé ṣe mọ́ o? Ilé koko tagbe náà nìyẹn o, àfi kéèyàn wá padà. Ó ti ṣàkóbá fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti sọ iṣẹ́ wọn nù, tí wọ́n ti lọ padà lọ bá àwọn mọ̀lẹ́bí wọn, pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi dókítà lórílẹ̀‐èdè UAE. Àmọ́ àwọn wá gbóṣùbà káre o, àwọn dúpẹ́ pàtàkì lọ́wọ́ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún irú ìgbésẹ̀ eléyìí tó gbé. Ìwé ìròyìn The Nation òun ló gbé yẹn jáde ní àárọ̀ òní. Bákan náà, láti inú ìwé ìròyìn The Nation yẹn, kó tó di wípé mo kúrò ń bẹ̀, ààrẹ orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti pàṣẹ o. Ẹ ní kí làṣẹ tí bàbá pa? Bàbá ti pàṣẹ wípé ṣe rí gbogbo àwọn owó ìtọ̀nà àti gbogbo àwọn ọ̀pọ̀ àǹfààní eléyìí tó jẹ́ kí mọ̀lẹ́bí àwọn ọmọ ológun tó ti sọ ẹ̀mí wọn sójú ogun nù, tó jẹ́ kí wọ́n máa jàǹfààní rẹ̀, ó yá ní kọ́mọ́ kébé o, ẹ tètè ẹ lọ máa sọ fún wọn o. Ààrẹ sọ eléyìí lásìkò tó ń darí gbogbo àwọn ẹ̀ka ọlọ́mọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti gbogbo àwọn ẹ̀ka aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè tètè dojúkọ àwọn ohun tí ó ń dojúkọ orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tó fi ń jẹ́ kí ààbò kó máa mẹ́hẹ̀. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun ilẹ̀ wa, Taoreed Lágbájá, òun ló kéde eléyìí lásìkò tí wọ́n ṣiṣọ́ lójú ilé àwọn ọmọ ogun ti 2023 yìí tí wọ́n ṣiṣọ́ lójú ẹ̀ nílùú Àbújá lánàá òde òní. Níbẹ̀ ni ó ti ń sọ wípé gbogbo àwọn owó eléyìí tó jẹ́ ẹ̀tọ́ sí àwọn mọ̀lẹ́bí àwọn eléyìí tó ti papòdà tí wọ́n kú sẹ́nu iṣẹ́ látàrí jíjà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, wípé ààrẹ ó ti pinnu báyìí láti ṣe pé kí ni o, láti gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti máa san gbogbo ẹ̀ fún wọn. Lágbájá ti wá sọ̀rọ̀, oníṣẹ́ rí gbogbo ìgbáyégbádùn àwọn ọmọ ogun ilẹ̀ wa, gbogbo ẹ̀ pátápátá báyìí, Òun náà la máa gbájúmọ́ o. Gẹ́gẹ́ bí ààrẹ bó ṣe ti sọ, àwọn tó ti wá sọ ẹ̀mí wọn nù sí ẹnu iṣẹ́, a máa rí wípé aṣọ owó eléyìí tó tọ́ fún gbogbo àwọn mọ̀lẹ́bí wọn kó lè jàǹfààní lára rẹ̀. Látinú ìwé ìròyìn Punch láàárọ̀ òde òní, òun ni mo ti mú ìròyìn lè ń jáde o, níbi tá a ti rí i pé ìròyìn lè ló lọ ní ìbámu pé nígbà tí ajá tí ò bá máa lé ọlọ́dẹ báyìí ni o, ẹ mọ̀ wípé ọdẹ ńlọdẹ náà nìyẹn o. Ọmọ ìyá méjì wọ́n ti padà wá réwèlé o. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Imo wọ́n ti kéde o wípé àwọn ti rọ́wọ́ tó mẹ́ta nínú àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò NDLEA, ìyẹn àwọn tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àti méjì nínú àwọn civil defence, ìyẹn ààbò ara ẹni láàbò lò. Látàrí kíni kan tí wọ́n ní wọ́n ṣe, wọ́n ní sẹ́rí ní ìpínlẹ̀ náà, òun ló jẹ́ pé wọ́n máa kọ̀ọ̀kan lù gbòòrò, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ máa gba owó lọ́wọ́ àwọn èèyàn lọ́nà àìtọ́. Nígbà tí wọ́n bá rí wípé àwọn rí àwọn èèyàn kan, wọ́n bá kọlù wọn láti gba owó lọ́wọ́ wọn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ASP Henry Okoye, òun ló jẹ́ kí eléyìí di mímọ̀ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun àná ní Òwèrè. Níbẹ̀ náà ló tún sọ pé àwọn tún rọ́wọ́ tó inspector kan o tó jẹ́ nínú àwọn ọlọ́pàá tó jẹ́ ẹni ọdún 37 làwọn rọ́wọ́ tó jẹ́ pé òun náà hùwà bákan náà. Ó wá ní ohun tó yà wọ́n lẹ́nu jù ní pé ní Òwèrè tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí, pàápàá jùlọ lórí àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀, tó bá kọ̀ ti rí wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní mo gbowó lọ́wọ́ wọn. Ohun tó wá yà wọ́n lẹ́nu jùlọ ni wípé wọ́n ní ẹ̀rọ máṣíìnì tó fi ń gbowó, ìyẹn POS, ẹni bá náà wọn ò náwó lọ́wọ́, wọn ní ẹ mú káàdì yín wá, àáyọ ní kọ́mọ́nkébé o. Wọ́n ní wọ́n wá ń ṣiṣẹ́ yìí lábẹ́ wípé ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Imo gbé tí wọ́n fi ṣàgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n pè ní Operation Search and Flush, ìpè lábẹ́ àsíá yìí, ibẹ̀ ni wọ́n sá sí o, tí wọ́n sọ pé wọ́n ń ṣiṣẹ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti rọ́wọ́ tó wọn nítorí pé àwọn rí wípé níṣe ni wọ́n ń tẹ ojú òfin àwọn aráàlú mọ́lẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ langbalangba eléyìí tí wọ́n ń gba owó tùlùtùlù lọ́wọ́ wọn. Látinú ìwé ìròyìn Leadership láàárọ̀ òde òní, ẹ wá wò ó, ẹ wá wo pásítọ̀ gbajúgbajà olùṣọ́ àgùntàn kan rèé o, torúkọ rẹ̀ ń jẹ́ Michael Ògúndépò, tó jẹ́ ẹni ọdún 39. Òun ni ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò àbárẹ́niláàbò ló NSCDC, ọwọ́ wọn ti tó báyìí o, tí ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, látàrí lílùyàn ní jìbìtì. Pásítọ̀ yìí, òun ni wọ́n sọ wípé ó ń gbé ní ojúlé 15 ní agbègbè kan tí wọ́n pè ní Ewu Agbó Street ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ló ti ráwọ́ tó níbi tó ti ṣe gbájú ẹ̀ fún arábìnrin kan tí orúkọ yẹn ń jẹ́ Fágbuyirọ̀ Ajétúmọ̀bí Ìyẹmí, ìyẹn ń gbé ní Ìgbògbà nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ló ti parọ́ fún pé òun ò bá gba ìwé ìwọ̀lú, ìyẹn visa o, tó fi gba owó tùlùtùlù lọ́wọ́ rẹ̀. Ó ní ìwé ìròyìn yìí ló gbé jáde, ó ní wọ́n gbà tó owó tó tó ₦1.670 million lọ́wọ́ rẹ̀, ó fẹ́ wọ ₦2 million. Òun ni pásítọ̀ yìí ló gbà lọ́wọ́ rẹ̀ ló bá gbé já o. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, ìyẹn DSC Àìdámẹ́dò Daniel, òun ló jẹ́ kí eléyìí di mímọ̀ fún àwọn akọ̀ròyìn pé àwọn ti rọ́wọ́ tó ìpè láti ó ti tó bí oṣù 2 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tó ti gba arábìnrin yìí, tó tún gba ìwé ìrìnnà passport rẹ̀ lọ́wọ́ rẹ̀ lọ́nà àti lè má lọ gba ìwé ìwọ̀lú míì, ìyún visa. Nígbà tí arábìnrin ọ̀hún tó ń pè é, wọ́n ní kò gbé ìpè rẹ̀ o. Nígbà tí pásítọ̀ yìí tó máa pè é, ó wá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti lo nọ́mbà tí kì í ṣe nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà láti fi pè é. Ó wá ń dọ́gbọ́n parọ́ fún yín pé ṣó o rí i pé kì í ṣe nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà mo fi ń pè ọ́, mo ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ìsín nílé ni o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ń ṣẹ́jú pàkópàkó lágọ̀ọ́ àwọn àjọ NSCDC, ìyẹn ààbò ara ẹni làbò ló. Ẹ wá wo pásítọ̀ eléyìí tó jẹ́ pé gbájú ẹ̀ òun ló yàn láàyò, eléyìí tó fi ń lo àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ ní jìbìtì. Òun ni ìròyìn lè gbé jáde nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní. Látinú ìwé ìròyìn Leadership yẹn, òun náà ni mo ṣì wà, mi ò tí ì kúrò níbẹ̀.
Ẹ jẹ́ mọ́ fún yín ní yàjóyàjó bó ṣe ti ń jáde. Ẹ mọ̀ wípé àwọn ọmọ wa wọ́n ti ń palẹ̀ mọ́ láti wọlé fún ìkẹ́kọ̀ọ́ sáà tuntun míì. Òun náà ni orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti ń gbé ìgbésẹ̀ o lórí ètò ẹ̀kọ́. Lórí ètò ẹ̀kọ́ tí mo wà yẹn, àwọn tí wọ́n ní wọ́n mọ tinú tẹ̀dọ̀ ètò ẹ̀kọ́ tí wọ́n pè wọ́n ní New Globe, òun ni wọ́n ti ń pawọ́pọ̀ o pẹ̀lú ẹgbẹ́ àwọn gómìnà gómìnà lórílẹ̀-èdè wa Nàìjíríà láti lè rí wípé ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí ó ní ìdàgbàsókè, ó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Níbi ìfọwọ́sowọ́pọ̀ àwọn àjọ méjèèjì yìí, àjọ New Globe àti ẹgbẹ́ àwọn gómìnà ìyẹn NGF, ti tọdún 2023 tí wọ́n ti ń ṣèpàdé àsopọ̀ pẹ̀lú àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn àti àwọn gómìnà tí wọ́n tún dìbò yàn padà sórí àlééfà wọn. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí àwọn ìpinnu tuntun eléyìí tí ó lè mú ìdàgbàsókè bá ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbi tí wọ́n ti ń tọwọ́ bọ ìwé àdéhùn náà, ẹni tó jẹ́ adarí àgbà fún ẹgbẹ́ NGF tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àṣìṣànà Ọ̀ka-Èrò, òun ló dúpẹ́ pàtàkì lọ́wọ́ àjọ New Globe tó sì gbóṣùbà kárí fún wọn fún gbogbo àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ètò ẹ̀kọ́ eléyìí tó yè kóró dáradára. Ẹni tó wá jẹ́ adarí àgbà àjọ New Globe náà, Dókítà Akin Olùsọjí Akínyẹlé, ó gbóṣùbà kárí o fún gbogbo àwọn gómìnà pátápátá látàrí ìgbésẹ̀ tiwọn náà láti lè jẹ́ kí ìdàgbàsókè kó bá orílẹ̀-èdè Nàìjíríà yìí létò ẹ̀kọ́. Ẹ wo ìwé ìròyìn Leadership, òun ló gbé yẹn jáde ní àárọ̀ òde òní. Látinú ìwé ìròyìn Tribune òun ni mo ti mú eléyìí o. Ẹ mọ̀ wípé ní kò pẹ́ kò pẹ́ yìí, ní bí ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ni ìròyìn gbé jáde wípé lápá ibìkan ní ìpínlẹ̀ Niger, òun ni ọkọ̀ ojú omi ló dà lulẹ̀ tí àwọn èèyàn tí wọ́n sì gbẹ́mìí mì lọ́lọ́kan òjọ̀kan èjèèjì bí wọ́n ṣe ń rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde wípé wọ́n ti rí 30 àwọn ènìyàn tó ti gbẹ́mìí mì nínú ọkọ̀ náà. Látàrí eléyìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti pàṣẹ o wípé kí wọ́n lọ gbé ìgbésẹ̀, kí wọ́n lọ ṣe ìwádìí ohun tó ń fà á tó jẹ́ wípé kí ọkọ̀ ó máa dànù lórílẹ̀-èdè wa Nàìjíríà lóòrèkóòrè lójú àwọn omi yìí, wípé kọ́mọkébé òun fẹ́ mọ ìdí rẹ̀. Ọ̀rọ̀ yìí ló ń jáde nínú àtẹ̀jáde ilé tó jáde lọ́jọ́ Ìṣẹ́gun àná látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, ìyẹn Olóyè Àjúrìlè. Nígbà tó gbé ọ̀rọ̀ náà jáde, ẹ mọ̀ wípé wọ́n ní eléyìí ló tẹ̀lé ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè ìjọba ìbílẹ̀ Mọ́kúá ní ìpínlẹ̀ Niger àti lábúlé Gùnrin àti ìjọba ìpínlẹ̀ kan tí wọ́n pè ní Fúfóré ní ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Adamawa, tí àwọn ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ tó sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí kó lọ sí wọn ní pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké léńjeléńje, wípé kí wọ́n lọ gbé ìgbésẹ̀ o, gbogbo àwọn ẹ̀ka tó kàn òun fẹ́ gbọ́ ní kọ́mọ́kébé o. Ààrẹ ló ń sọ bẹ́ẹ̀ pé ẹ wá jábọ̀ fún mi àwọn nǹkan tó fà á tí irú nǹkan báyìí tó fi ń ṣẹlẹ̀. Nígbà tí ààrẹ sọ̀rọ̀ yìí jáde, bẹ́ẹ̀ náà ló tún kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn mọ̀lẹ́bí eléyìí tó jẹ́ pé wọ́n ní èèyàn kan tàbí ìkejì nínú àwọn tí wọ́n sọ ẹ̀mí wọn nù sínú ìjàmbá ọkọ̀ ojú omi eléyìí tó ṣẹlẹ̀ náà ní àwọn ìpínlẹ̀ méjèèjì, ní ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Adamawa. Látòrí eléyìí, ẹ jẹ́ kí n fi eléyìí kí n fi káàdì ẹ̀ lápá bíbáyé lára àwọn òròyìn eléyìí tó ń ṣẹlẹ̀ ní yàjóyàjó. Bí kélédùmarè kó máa ṣọ́ wa ni o, ká má kú ṣáájú ògo wa, bógo wa bá sì dé ká má sì kú, ògo dé ẹ̀mí pin kó má ṣẹlẹ̀ sí wa o. Àdúrà yìí ni mò ń gbà kí gbogbo wa ká máa gbẹ́tọ̀ àdúrà mi. Ìròyìn yìí ló bani nínú jẹ́ púpọ̀ púpọ̀, tó jẹ́ wípé ọ̀kan nínú àwọn olórin tàkasúfèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, òun ni wọ́n ti kéde o ní ọwọ́ ìrọ̀lẹ́ máa ṣálẹ̀ àná ọjọ́ Ìṣẹ́gun, ìyún ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, wípé ọmọkùnrin náà ó ti papòdà báyìí o, ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́ni ọmọ ọdún 27. Lára gbogbo àwọn tó jẹ́ olórin lọ́lọ́kun òjọ̀kan àti àwọn tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa dárò rẹ̀ o. Lára wọn òun náà ni Ọlámídé Bàdó, Òun náà dárò rẹ̀ lára wọn náà ní ìyànyà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n dárò rẹ̀ tí wọ́n ti sọ nípa ẹni tí ó jẹ́ sí wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹni tó jẹ́ ìyàwó rẹ̀, òun náà ti wá kígbe bọ́nu rẹ̀ báyìí tó ti ń sunkún báyìí pé a ipò òun ò mọ̀ pé báwọn ṣe jọ sọ́ọ̀rì o lánàá tó gbẹ̀mí mì gangan yẹn, òun lọ́mọ wọn, ìyẹn àkọ́bí wọn táwọn bí lọ́sẹ̀ pé oṣù 5 tó bí aya rẹ̀ yé, òun ni wọ́n ní ó jẹ́ ọmọ ọdún 24, gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe fi léde ní àárọ̀ òní. Ìròyìn yẹn pọ̀ gidi gan lórí ọ̀rọ̀ olórin gbajúgbajà tàkásùfé ní Mohbad tí ó papòdà lánàá. Láṣẹ Èdùmàrè, àní kú ṣáájú ògo wa, gbogbo wa náà bá dẹ̀dẹ̀ àní gbẹ̀mímì láṣẹ Elédùmarè. Àwa tá a nògo, àwa náà ni a máa jẹ̀gbádùn ògo yẹn lágbára Ọlọ́run. Ògo dé, ẹ̀mí pin kò ní jẹ́ ìpín gbogbo alágbára àṣẹ Èdùmàrè. Ká máa fi lè ká máa fi tu gbogbo àwọn tó wà ní ìlànà orin kíkọ, pàápàá jùlọ àwọn tí olórin tàkasúfè, ká máa kí wọn pé wọ́n kú ara fẹ́rakùn, pàápàá jùlọ mọ̀lẹ́bí Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba yìí, ká máa kí wọn wípé wọ́n kó àtẹ̀mọ́ra. Elédùmarè yóò bu òróró ìtura sí ibi ọ̀gángán ọgbẹ́ náà, àti aya rẹ̀ àtọmọ rẹ̀, Elédùmarè yóò máa tọ́jú wọn, yóò máa dáàbò bò wọn. Ẹ jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ Mohbad láàárọ̀ yìí, lórí ìròyìn olùṣọ́ àgùntàn eléyìí tí ó gbá ẹ̀kan nínú àwọn ọmọ ìjọ ẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ eléyìí pé ká máa kíyèsára dáadáa. Ẹ jẹ́ ká wò yẹn, olùṣọ́ àgùntàn ó gbá ọmọ ìjọ ẹ̀. Àwọn ọlọ́pàá wọ́n mú àjọ NDLEA, ọmọ mẹ́ta nínú wọn, wọ́n mú méjì nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò àbáraẹnilàbòlú NSCDC, ìyẹn civil defence. Ẹ wo gbogbo àwọn tá a bá sáde, gbogbo àwọn tá a bá sátọ̀, gbogbo wọn náà ló ṣe kíni o, lọ́jà aláròká. Àwọn tá a ní yín wa lẹ́yìn lọ́ fi gbogbo ọwọ́ ṣe kíni, lọ́ fi ṣe ẹ̀gún. Ẹ jẹ́ kí gbogbo alọ́lọ́kan òjọ̀kan báyìí ká máa ṣọ́ra, ká máa ṣọ́ṣe. Bàbá wo wájú, ká máa wẹ̀yìn, ká máa wọ̀tún, ká máa wòsì, àní pọ́ sọ́wọ́ lọ́wọ́. Ẹ wò ó díẹ̀ tó ní ìkan nìkan àwọn ìròyìn tá a máa náǹfààní láti mú wá níwọ̀nba láàárọ̀ òní, òun náà nìyẹn. Ẹ má gbàgbé, àwọn ìròyìn sì pọ̀ lọ́lọ́kan òjọ̀kan ìjèjì tá a máa máa mú wá fún yín lórí ìkànnì yìí. Tó bá tún dọ̀la, ẹjá tún pàdé ní dédé àsìkò yìí náà bákan náà níkànnì BGI TV. Ẹ má gbàgbé o láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa pátápátá. Lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, a wà níbẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà níbẹ̀. Ní ti YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ _22 ní ìkànnì Instagram wa lápá ibi tá a wà yìí. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ wá pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ilé tó ń lọ lójú amóhùnmáwòrán yìí, tẹnu nǹkan tàbí kejì tẹ́ fẹ́ gbé ìpolówó ọjà wa, ẹ pè wá kìtìkìtì báyìí náà, òun náà la gbé. Ẹ wo, ọ̀sẹ̀ ti dá méjì báyìí, ayọ̀ àtàláfíà náà la fi parí ọ̀sẹ̀ yìí lágbọ̀rọ̀ lọ. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi, láyọ̀láyọ̀ la ó máa pàdé.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó ń kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àwọn atọ́kùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Ọláìfẹ́ Olúwa Lawal, ọmọ bàbá Ìbàdàn, àti igbákejì rẹ̀ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ Tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.